Irúnmọlẹ̀ tí ọba ti jẹ tọ́kì tí ò lè jẹun lórí dining table, àfẹ́ irúnmọlẹ̀ bẹ́ẹ̀ ní ilẹ̀ Yorùbá nílẹ̀ níwò. Ìwó ló lajú jù lónìí nílẹ̀ Yorùbá tẹ́yìn gbogbo ìlú yòókù tẹ́ẹ̀bà máa ṣe bẹ́ẹ̀ ni àwa nìkan láàyè, àwa nìkan láàní oòrùn tí ọ̀fẹ́ rí yàn. Oòrùn tó bá fẹ́ wọnú ìlú, ta ní gbénú ìlú kó wá ní ó lò fẹ́ rí èèyàn. Ẹni tí ọba fẹ́ rí èèyàn, ibo ní kọ́ tó ọba ti ṣòṣèlú, ó kú. Kò sí ìgbà míì ó lè máa ṣàlẹ̀ jẹ káàkiri tọmọ ẹ̀fẹ́ sí nípò ọlá, ẹ̀fẹ́ sí nípò agbára lọ́jọ́ balẹ̀. Ẹbí bí mo ṣe wọ́n sọ wọ́n wọlẹ̀kẹ̀ ilẹ̀kẹ̀, ọmọ ọlọ́lá ní wọlẹ̀kẹ̀, kì í sọmọ olóòṣà. Ìbọ̀rìṣà, àwọn bàbá yìí wọ́n ṣépè. Kó ọba àjẹ́ àfáà, kó ọba àjẹ́ pásítọ̀, pé tó ń ti lọ ọtọ mọ́sàgbó, o sì tán mọ́ ògùn, o sì tán mọ́ bàtàlá. Ṣùgbọ́n kó ló ṣe máa kọ́nà bàbá rẹ̀ tó ń ṣàdúrà fún ni àbọ̀mọ̀ depo lé lórí. Tó bá ti depo lóògùn lórí, ògùn ó ṣépè fún ọjọ́ ọmọ burúkú. Ṣé màmá wà láyé, ṣé ó lè depo lé lórí pé kókó pa kó o sì gbókọ̀ ọ̀dà ní bàbá rẹ̀ lórí? Ṣé ńgbà tí ó Ṣàngó wà láyé, bàbá wa ni, bàbá wa ni? Ẹ mọ̀ sọ pé ànábì ò dínà ẹ̀ bàbá rẹ̀, ànábì Muhammad sallallahu alaihi wasallam kò dínà ẹ̀ báwọn bàbá àwọn ọ̀bọ̀ ìsàlẹ̀. Ibrahim ò dínà ẹ̀ báwọn bàbá àwọn ọ̀bọ̀ ìsàlẹ̀. Ẹ má dínà àwọn bàbá yín nítorí pé ẹ bẹ̀rẹ̀ sí ní tún wọn ṣe, ẹ máa fọ̀ wọ́n mọ́. Àwọn bàbá yìí nígbà wọn wà láyé, ogún ọ̀dún ògbógbó ewé ẹ máa lè nítorí àpọ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n náà ti jẹ́ àmọ̀ nínú wípé ó ló ṣe gbòòrò rẹ́nu tó tún lé bàbá wa lórí, bàbá wa jọ ní kó ló ṣe máa tu ògógóró. Ṣé ògùn rí ògógóró rí? Ṣé sìnáàpù sókè ó wà láyé ògùn? Ṣé sìnáàpù wà láyé ògùn? Kò sí. Èèwọ̀ ló ń fún ògùn jẹ, ògùn ó ṣépè fún ọ. Àwọn èèwọ̀ tó wà nílẹ̀ Yorùbá, ègún tó wà nílẹ̀ Yorùbá káà wá parẹ́ nì, Ọlọ́run ló sì máa wà ní aparẹ́. Èmi ìṣànábì ọba lọ́lọ́run náà, ipò ọba ló fi mí sí, ó sì ní ṣàfọ̀mọ́ àfọ̀mọ́ àṣà yìí, àfọ̀mọ́ aṣọ. Tẹ́bí bí mo ṣe wọ́n sọ, wọ́n wọlẹ̀kẹ̀ ilẹ̀kẹ̀, ọmọ ọlọ́lá ní wọlẹ̀kẹ̀, kì í sọmọ olóòṣà. Ọ̀la ẹbí rí ọba tó fi tó ń hun bàdàdà, ọba alákọ̀ọ́lù, ẹ̀rí kó fi ilẹ̀kẹ̀ sẹ́sẹ̀. Nípa òfin ilẹ̀kẹ̀ sẹ́sẹ̀ kò ní ìní pé ọ̀jẹ̀ tẹ́ bá sí Saudi Arabia, ẹ̀rọ àwọn ará Thailand, aṣọ ìlú wọn ní ẹ̀ máa wọ̀. Ẹ̀yin mùsùlùmí Yorùbá, ẹ gba àṣà yín padà lọ́wọ́ àwọn karambà. Ẹ̀yin lẹ́lẹ́sà àwọn baba ńlá wọ ọ̀bọ̀rìṣà, Odùduwà ọ̀bọ̀rìṣà sódùdú àṣẹ ó mú làákàyè wá kéèyàn ló du àbọ̀sànkú ọmọ ọmọ rẹ̀ tí ò rí rí. Ṣé mú làákàyè wá pé o ní Odùduwà abọ́ Ògún, ọmọ ọmọ àti òrí rí? Ẹgbọ́n lórí Ọlọ́run, àwọn ọ̀gbọ̀n wọ́n bá jẹ́ ayé àtijọ́ ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n bá jẹ́ ayé àtijọ́ lè yìnbọn àwọn ọ̀gbọ̀n ní ìsìn. Ọlọ́run ti mú ọgbọ́n rẹ̀ wá, ó ti já mọ́ ẹni náà lè sọ àwọn bàbá ìyá pààyàn, Ṣàngó ọ̀pọ̀, Ògún ọ̀pọ̀, àwọn bàbá Yorùbá ẹ̀sùn wa ni wọ́n máa pa àwọn ọmọ wọn. Kí ló kọ bàbá yín? Bàbá, kí ló kọ bàbá yín? Bàbá agbọ́wọ̀ búlù. Bàbá, ẹ̀yin náà ń bá kí ló kọ bàbá yín?
Surakat.
Ẹ́?
Surakat. Dúró jayé.
Kí ló?
Dúró jayé, dúró jayé.
Dúró jayé, kí àwa máa ní dúró jayé àwọn ọmọ ọmọ rẹ̀. Ẹ gbọ́ o, àwọn bàbá, ṣùgbọ́n àwọn bàbá Ògún ló kọ́ wa nígbà tí ò tí ì sí profession, tí ò tí ì sí doctor, engineer, gbogbo ẹ̀. Ògún ló kọ́ wa lé ẹ̀yin ọmọ ẹ̀ tóbi ọ̀bá fẹ́ pa yín ẹ̀gbọ́kọ́, ó ṣe ọkọ́ fáwọn ọmọ ẹ̀, ó mọ̀ mọ̀ sí ọkọ́ ilé ẹgbà. Kí ló ní ká máa ṣe? Ẹ máa roko pé bí wọ́n bá a pa yín. Ẹ tó kọ́ wa ń survivor, ẹ̀yin sọ́dà pààyàn, ẹ̀ ń gbé pélé lórí, ẹ̀ ń gbẹ̀jẹ̀ lé lórí. Iwájú ìtalẹ̀ gbé sí, òjò ń pa, òun ń pa, òun mọlẹ̀ tí irúnmọlẹ̀ tí ọba ti jẹ tọ́kì tí ò lè jẹun lórí dining table, àfẹ́ irúnmọlẹ̀ bẹ́ẹ̀ ní ilẹ̀ Yorùbá. Irúnmọlẹ̀ tó ń jẹun lórí dining table tá a lè gbọ́ bedroom ẹ̀hẹ́n. Èyí tó ń jẹ ṣàwámà tó ṣe irúnmọlẹ̀ tó fẹ́ jẹun lórí ìta tó wọ́n pé lòun ti fẹ́ jẹun, àwọn ọ̀fẹ́ ni. Sẹ́yìn tẹ́ bá ti mú òyìnbó kó bẹ́ẹ̀ jàgídíjàgan níwèé nísìn, ọ̀ gbọ́dọ̀ wọ́n bá fẹ́ gbé oúnjẹ fún wa entertainment, but nígbà ọ̀rọ̀ wàá sọ pé ọbẹ̀ gbé ọmọ nàìyàn lọ́rẹ́ àìsí màálù. Bẹ́ẹ̀ dẹ̀ ni nílẹ̀ níwò ìwé lọ́la dúkù lónìí nílẹ̀ Yorùbá tẹ́yìn gbogbo ìlú yòókù tẹ́ẹ̀bà máa ṣe bẹ́ẹ̀ ni àwa nìkan láàyè, àwa nìkan láàní oòrùn tí ọ̀fẹ́ rí yàn.
Orò tó bá fẹ́ wọnú ìlú, ta ní gbénú ìlú? Kó wá ní ó lò fẹ́ rí èèyàn, ẹni tí ọba fẹ́ rí èèyàn, ibo ní kọ́ lọ? Nàìjíríà wà very important sí láti mú Ọlọ́run lọ́kàn, nítorí gbogbo mùsùlùmí tó wà Nàìjíríà, ṣéèkì náà ẹlẹ́yà, gbogbo mùsùlùmí tó wà Nàìjíríà ó ju gbogbo Arabian Peninsula lọ. Bẹ́ẹ̀ gbogbo Arabian Peninsula, mùsùlùmí tó wà Nàìjíríà nìkan. Ìtorí ẹ̀ ló fi wà important. Ní ti ń jẹ́ Islam, ó ti wà tipẹ́, ó ti wà tipẹ́tipẹ́ láti gba ayé ti dáyé ni. Ní tí bàbá wa tẹ́ ń dá nínú àmọ̀ nígbèsè ni. Ìbọ̀rìṣà iṣẹ́ ìgbé ni o lẹ́yìn ìgbà táwọn ògùn lọ ní 600 years ago ní ìbọ̀rìṣà iṣẹ́ ìpínlẹ̀ Yorùbá tá a gba ọ̀rọ̀ àwọn Romans tá a gbà mọ́ àwọn òṣìṣẹ́ mọ́. Ẹ rí pé èbó gidi èbó òrìṣà, ẹ lè rí èbó gidi kọ́ bọ̀rìṣà. Ẹ bá ti rí èbó kọ́ bọ̀rìṣà, èbó Cuba, èbó Brazil, àwọn ẹrú tí a kó lọ bẹ̀ nìyẹn. Àwọn èbó tẹ bá rí jẹ́ ń bọ̀rìṣà níbí, èbó àwọn tí ì ṣe èbó gidi ni. Yọ̀gbà fún yín o, ẹ ṣòye Nàìjíríà kó ṣe wà important o. Ẹ jọ ẹ̀yin àfa wa, ní tí ń jẹ́ kẹ́ ẹ máa jìyà, ní tí ń jẹ́ ká máa ṣiṣẹ́ kò ní pé ẹ wá ipò agbára nílẹ̀ Yorùbá. Àwọn Haúsá máa wá ipò agbára, wọn a máa jọba, àfa máa jọba, àfa ló sì mú ẹ̀sìn rẹ̀ níbẹ̀. Bẹ́ẹ̀ bá bí ní pé kí mo wá gbèdé ọba, mo dé ọ́fíìsì ọba, mo sì bá tó dọ̀tí, kí ló ṣé òní kiri ẹ̀ ẹyin tí mo wá dédé ọba nù láti lọ fọ̀ mọ́, láti lọ ṣàfọ̀mọ́ bẹ̀ mọ́ sọ pé kí ni mo wá dédé ọba nígbà mo mọ tí a ń ṣe bẹ̀, mo mọ tí a ń ṣe bẹ̀ pọ̀ dọ̀tí, mo sì mọ bẹ̀ lọ láti lọ ṣe kí ni tí mo wá ṣe nù. Ọkùnrin pé kí mo wá dé ẹgbẹ́ àmọ́ mọ tí a ń ṣe. Bàbá náà pé wọ́n ń ṣòṣèlú Nàìjíríà nígbà tí ń kówó jọ, ìwọ àfọ àtọ́ba wọ bẹ̀, kí ló ṣe? Ẹgbẹ́ tí olóyè ló ṣe, ọ̀bẹ́ yìí tí olóyè ló ṣe, ó wọ JAMB tí wọ́n béèrè owó lọ́wọ́ ìjọba tẹ́lẹ̀. Olóyè mùsùlùmí yín ọwọ́ adébẹ̀, kí ló ṣe? Ó kó 5 billion padà. Mùsùlùmí nù. Ẹ̀yin mùsùlùmí Yorùbá, bí wọ́n bá ti wádọ̀ yín àwọn olóṣèlú tẹ́ ẹ mọ̀ pé kì í ṣe ẹgbẹ́ Ọlọ́run lọ́kàn, ọwọ́ akóbò rẹ ẹ wá kan mẹ́wọ́ bá ṣe pọ̀. Ṣé kìíní àná ẹlẹ́yà wọ́n ẹ wá kan ní ọmọ yín, wọ́n kan ní àwọn kìíní tí wọ́n bá ti wá gba kí lọ ẹ sọ pé ta ní ọ̀jẹ̀ chairman local government náà, ọmọ ọlọ́mọ tí ó jẹ́ chairman local government, mọ tí ó jẹ́ councillor. Ẹ̀yin àfa ẹ̀ mọ̀ sọ pé ẹ̀sìn ẹ̀fẹ̀ dá sóṣèlú ẹ̀ ibo lè gbé inú ìlú, o sì fẹ́ ṣèlú, níbo lọ́wọ́ ṣe ikú lókun. Tó o bá ti ṣòṣèlú, ó kú. Kò sí ìgbà míì o lè máa ṣàlẹ̀ jẹ káàkiri tọmọ ẹ̀fẹ́ sí nípò ọlá, ẹ̀fẹ́ sí nípò agbára, lọ́jọ́ balẹ̀ àti bẹ̀rẹ̀ agbára tí wọ́n dé lọ́jọba bẹ́ẹ̀ níjọba. Bẹ́ẹ̀ ni mò ń sọ, ó lóhùn ní ìsìn láti sọ̀rọ̀ nítorí pé mo ju ọba, mo sì jẹ́ nígbà mo sì jẹ́, mo sì fọ́ mọ́ ńlẹ̀ bí ń gbọ́ tí mo sọ. Ẹ̀yin àfáà náà, ẹ bọ́ sípò òṣèlú, lọ jẹ councillor fọbẹ̀ mọ́, lọ jẹ chairman local government fọbẹ̀ mọ́. Tí wọ́n bá fẹ́ pè ní pé wọ́n bá ṣe pọ̀ tó mùsùlùmí lọ́pọ̀, ẹ máa lọ́pọ̀, ṣùgbọ́n ẹ máa dìbò fún ẹni tẹ́ ẹ mọ̀ pé yóò kíní ni ẹ pè kéfèé ó pè kéfèé, ó mú 10 million wá, òun sì mọ̀ pé bílíọ̀nù ẹ máa rí ní ipò, òun wá mú 10 million wá, ah, àbá ó fún yín 10 million. Ṣé 10 million ní òun lọ rí bẹ̀? Tẹ́bi impact ẹ̀ ní ipò tẹ́bi impact o. Ẹ̀yin àbá ẹ̀kọ́ ra yín jọ, bó ṣe pé ọ̀dọ̀ ṣèkì mú ẹlẹ́yà, ṣèkì mú ẹlẹ́yà, bó ṣe ọ̀dọ̀ yín lọ́ọ́ pé àwọn mùsùlùmí tó bá wà ní ìbò míì kí wọ́n wá fowókọ́lẹ̀ ní bíbá yìí. Kẹ́ẹ̀kọ́ bẹ́ẹ̀ látòrí chairman local government ní mùsùlùmí Èkó, ẹ̀kọ́ ra yín local government, ẹ̀ flood ibẹ̀, kẹ́ẹ̀dẹ̀ ṣe kí ni? Ẹ register síbẹ̀, ẹ change address yín wá sí Ìsẹ́yìn. Ẹ̀kọ́ máa gbà á láti chairman local government, ẹ gbà á láti councillor, ẹ gbà á láti ìbò náà lẹ́ẹ̀tì ka gómìnà. Nítorí kẹ́ ẹ ṣe nìyí náà, ẹ wà máa ní mùsùlùmí òwò kọ́ mọ́sálásí. Ẹ wo church ti bẹ́ẹ̀ ṣé ẹnìkan rẹ̀ ẹ̀ tó bẹ́ẹ̀ tó àwọn ń wá kó agbára, wọ́n sì wá ń kó agbára. Ẹ̀yin tẹ́ ń pọ̀ jùlọ lẹ́ẹ̀fẹ́ kó agbára, ẹ sábẹ́ mọ́ àwọn ìṣèlú ní ìsáàbò lóṣè. Wọ́n máa ń sọ fún yín kẹ́kẹ́ ẹ mọ́ sòṣèlú kẹ́ ẹ lè bá àṣà fún bọ́dà ìtọ́ da lòṣèlú lọ fún ọ̀lẹ́gbẹ̀ lọ jẹ́ ẹgbẹ́ tó bá wù ọ́. Àfáà, ẹ̀yin àfáà, ẹ ṣe bí ànábì, olóṣèlú lànábì ọgbà Mọ́kà ní wọ́n bá fẹ́ jẹ gọ́ọ̀nà ní Mọ́kà, Muhammad jẹ kó wá ní tiẹ̀ tó ọjọ́ wàrà sábìlì hàn bíyà. Ẹ wo ẹja ronú wa o, ó lè bá a kún. Mùsùlùmí ni mo wá bá lè lù.
Nígbà bá fẹ́ sọ̀rọ̀ fún onígbàgbọ́ lọ́jọ́ wọn sọ̀rọ̀ fún ọ̀rọ̀ Islam náà ní sọ̀rọ̀ àti mọ́lọ̀ lọ́kàn. Ilẹ̀kẹ̀ wọ́n á sọ̀rọ̀ ẹ̀kẹ́ tó gbogbo ẹ̀ láti sọ àti kí gbogbo yín yọ̀ọ̀dà fún yín. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin. Gbogbo ẹ̀yin ẹ tọ́wọ́ yín kí n ṣàdúrà fún ẹ tọ́wọ́. Ó sì wọ́n.